Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
A yin Ọlọ́run wa lógo.
We praise our God.
Ọba tó tún pa wá mọ́ títí di òní.
He who has kept us up to this hour.
Ọlọ́run tí ò fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́.
He who has not given us the judgment of the enemy.
Àkọlé àdúrà wa láàárọ̀ yìí,
The title of our prayer this morning
òun ni mo pè ní ọ̀nà àbáyọ.
is The Way Through.
Ọ̀nà àbáyọ.
The Way Through.
Kí á tó tẹ̀síwájú nínú àdúrà wa, mo fẹ́ ká lọ yin Ọlọ́run.
Before we proceed in prayer, let's praise God.
Ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's appreciate Him.
Ká pàtẹ́wọ́ Ọlọ́run tó pa wá mọ́, tó jẹ́ ká rí ìmọ́lẹ̀ alààyè.
We'll clap to Him that has kept us. He has caused us to see the light of the living.
Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Mo gbé ọ ga bàbá o.
Ìwọ ni mo wá gbéga.
Mo gbé ọ ga.
Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi tó gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga.
Ọwọ́ méjì méjì. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi tó gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Mo gbé ọ ga bàbá o.
Ìwọ ni mo wá gbéga.
Ayérayé o.
Ìwọ ni mo wá fìyìn fún.
Bàbá o.
Ọlọ́run mi tó gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Lórí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Lórí àánú rẹ̀ dúró títí láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Lórí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Lórí àánú rẹ̀ dúró títí láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Lórí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Lórí àánú rẹ̀ dúró títí láéláé. Lókè.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Lórí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Lórí àánú rẹ̀ dúró títí láéláé.
Ọwọ́ méjì méjì. Èmi ò lè ṣe kémi má yin Olúwa o. Èmi ò lè ṣe kémi má yin bàbá mi o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ìwọ ń kọ́.
Èmi ò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Mo bá kó kọjú sí ẹnìkan báyìí.
Face the neighbor now.
Wà wá sọ fún pé bí mo ti ń gba àdúrà, mo lè sí ayọ̀, ayé bá mi dúpẹ́ o.
You tell the neighbor,
Èmi náà kọ́ Ọlọ́run mi ni. Àbí wọ́n ní bí sẹ́.
Èmi náà kọ́ Ọlọ́run mi ni.
Ah,
Èmi náà kọ́ Ọlọ́run mi ni. Bí mo ti gbàdúrà, mo lè sí ayọ̀, ayé bá mi dúpẹ́ o. Èmi náà kọ́ Ọlọ́run mi
Sọ fún ẹnì kejì bẹ́ẹ̀. Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Àbí wọ́n ní bí sẹ́. Èmi náà kọ́, Ọlọ́run mi ni. Bí mo ti gbàdúrà, lóye sí ayọ̀, ayé bá mi dúpẹ́. Èmi náà kọ́, Ọlọ́run. Mo fẹ́ kó nawọ́ yẹn sókè báyìí. Jésù, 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 Jésù o. Jésù, Jésù, Jésù o. Jésù. Bàbá o, bàbá o. Jésù. Bàbá o, bàbá o. Jésù. Ọlọ́run má gbàgbé ẹni mi. Jésù. Ọlọ́run má gbàgbé ẹni mi. Jésù. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Jésù. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Jésù. Ẹ ṣá pè, ẹ ṣá pè Jésù o. Ẹ ṣá pè, ẹ ṣá pè Jésù o. Àṣòro kọlù bí ògiri gbígbẹ. Àṣòro kọlù bí ògiri gbígbẹ. Kọ́gùn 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 òde ọ̀run. Kọ́gùn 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 òde ọ̀run. Ẹ ṣá pè, ẹ ṣá pè Jésù o. Arúgbó ọjọ́. Arúgbó ọjọ́. Ẹ ṣá pè, ẹ ṣá pè Jésù o. Ẹ ṣá pè, ẹ ṣá pè Jésù o. Ẹ pàtẹ́wọ́ fún Jésù pẹ̀lú.
Let's clap for Jesus.
Àkọlé àdúrà wa láàárọ̀ yìí, òun ni mo pè ní ọ̀nà àbáyọ.
Here this morning, Say that two.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our
Mo wà nínú ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 13 rẹ̀.
The book of First Chronicles 10:13.
Mo máa kà á láti ọ̀dọ̀ mi níbí.
I'm reading from here.
Ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 13.
First Corinthians 10 13.
Ó kà báyìí pé kò sí ìdánwò kan tó ti bá yín bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn.
That reads There is no trial that has come to not work of men.
Ṣùgbọ́n olódodo ni Ọlọ́run, ẹni tí kì yóò jẹ́ kí a dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà á, ṣùgbọ́n tí yóò ṣe ọ̀nà àti yọ pẹ̀lú.
But God is a righteous God. He will not cause us to be tried, even as he could have opposed it. He will make a way through.
Tí yóò ṣe kí ni o?
As way through.
Ọ̀nà àti yọ pẹ̀lú. Ẹnìkan máa ṣàmì.
Someone say amen.
Lẹ́yìn àdúrà, ọ̀nà àbáyọ máa là fún ọ.
After this prayer, your way through will come to you.
Ṣàmì dáadáa, ọ̀nà àbáyọ máa là fún ọ.
Your way through will come to you.
Ó ní kò ní jẹ́ kí á dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà á,
You could not have to be tempted of that which you cannot bear.
ṣùgbọ́n tí yóò ṣe ọ̀nà àtiyọ pẹ̀lú nínú ìdánwò náà kí ẹ̀yin kí ó bá lè gbà á.
But he will make a way through for you, even in the trial, for you to believe.
Ọ̀rọ̀ Ọlọ́run fún wa láàárọ̀ ire bí a ti ń rìnrìn àjò wa lọ lọ́sẹ̀ yìí.
As we journey this week, this is the word of God for us.
Olúwa ní kò sí ìdánwò kan tó ti bá yín o.
There are no temptations that have not come to thee.
It's a common problem.
Ó jẹ́ ohun tẹ́ pé ó jẹ́ mímọ̀.
Tẹ́ bá ka ẹsẹ̀ English yẹn, ó ní there are no temptation taking you but such as is common to man.
If you read the English part,
Pé ìṣòro kan wà, ìṣòro tuntun ní irọ́ ni.
There are no new problem.
Ogun yẹn ti wà rí.
That battle has been existing.
Solution dẹ̀ ti wà ńgbà yẹn rí.
And there is solution before.
Ọlọ́run tó gba Daniel nínú ihò kìnìún, nínú ogun tá a jùwọ́ náà sí, ó máa gbà ọ́.
God who saved Daniel from the lion den, He will save you from where you have been put to.
Gbogbo yín kọ́ ni ká ẹ ṣàmì, mo ló máa gbà ọ́.
He will save you to where you have been to.
Ó lóun ò tí ì rí ìdánwò náà tó bá yín.
I have not seen the charge that has come to thee.
Ó ní irú ìdánwò tẹ́ ń là kọjá, ó mọ níwọ̀n fún yín.
He is aware of what you are passing through.
Pé òun olódodo ni òun Ọlọ́run, òun ò ní jẹ́ kẹ́ ẹ dán yín wò ju bí agbára yín ṣe gbé lọ.
He is a righteous God. You will not be tempted of what you cannot carry.
Ó ní ṣùgbọ́n tí yóò ṣe ọ̀nà àtiyọ.
But He shall make that way through.
Èmi a máa wí pé nínú ayé la ti máa ń rí ogun.
In this world we meet battle.
Nínú ayé náà ni ogun ti máa ń ṣẹ́.
In this world, battle comes to an end.
Nínú gbogbo ogun tó ń là kọjá, lórí ọmọ, lórí iṣẹ́, ogun ojú àlá.
In all the trials you are passing through, over your children, over your job, over the battle of the dream.
Lẹ́yìn àdúrà tàárọ̀ yìí, Ọlọ́run yóò la ọ̀nà àbáyọ.
After this morning prayer, the Lord shall make the way through.
Mo ní Ọlọ́run yóò la ọ̀nà àbáyọ.
The Lord shall make the way through.
Mo ti sọ ọ̀rọ̀ bàbá yìí rí, ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí tí ìgbọ́ ẹgbọ́ lẹ́ẹ̀kan sí i.
Hear this, I've said this before.
Bàbá yìí wà ní ìlú UK, wọ́n lọ ṣe cataract operation.
This man was in UK, he went to work on his eye.
Pé ojú yẹn ò ríran dáadáa o.
He could not see clearly.
Wọ́n wá ní kán ṣe operation yẹn kán lè máa ríran dáadáa.
They could do operation for this man to see clearly.
Ìlú UK yẹn náà bèsì.
He stays there in UK.
Gbogbo wa la mọ̀ pé ní ìlú ọba lọ́hùn, Gbogbo ohun tí wọ́n nílò láti ṣiṣẹ́ yẹn ó pé dáadáa ju tiwa lọ́mì.
We know UK that all the instruments are complete.
Ṣùgbọ́n nígbà tí wọ́n parí ẹ̀ tán,
But when they finish the operation, the man get home.
bàbá bá délé. Ọjọ́ tán fún wọn tán yọ gbogbo ẹ̀ tán, bàbá ò bá ríran mọ́.
The man could not see again.
Wọ́n bá tún lọ fẹ́ padà lọ ṣe iṣẹ́ mi.
So he wants to go back for another operation.
Àgbàlagbà rẹ̀ ní bàbá yẹn.
He's an elderly man.
Èmi ò mọ̀ pé àwọn àdúrà wa tó wà lórí YouTube, wọ́n máa ń fi àdúrà mi yẹn gbàdúrà.
I don't know the man prays with our prayers on YouTube.
Wọ́n kàn pè mí ní alẹ́ ọjọ́ kan ni.
He called me one certain night.
Pé ìránṣẹ́ Ọlọ́run, ogun báyìí ni mò ń là kọjá o.
Said, servant of God, this is what I am passing through.
Mo dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run tó pè yín.
I believe in the God of your calling.
Mo ní omi níbí báyìí.
I have the water here and I have oil here.
Mo dẹ̀ ní òróró. Ẹ bá mi gbàdúrà sí.
Pray on it.
Tí n bá ti fi ń bọ́jú, mo mọ̀ pé màá ríran.
Once I use it to wipe my face, I know I will see.
Ní ọjọ́ tá à ń sọ yìí, ó ti rẹ̀ mí.
This certain day, I was very weak and tired.
Mo ṣẹ̀dé láti program kan ni.
I was just member of a particular program.
Mo ní dáadé, ó yá, ẹ gbé omi yẹn jáde.
I just, let's pray. Bring out the water.
La bá bẹ̀rẹ̀ sí gbàdúrà.
We began to pray.
La bẹ̀rẹ̀ sí gbàdúrà.
We began to pray.
Mo ní kí wọ́n lo omi yẹn fún ọjọ́ 3.
He used that water for 3 days.
Ẹ má padà lọ ṣe second surgery yẹn, lómi yẹn.
So use that water for the second surgery.
Gbogbo ògo jẹ́ ti Ọlọ́run o.
All glory to God.
Torí òun ni oníṣẹ́ ìyanu.
He is God of wonder.
Lẹ́yìn ọjọ́ kẹta, mo ṣáà rí miss call bàbá yìí.
After the third day, I was seeing this young man miss call.
Mo rí miss call, mi ò ráyè gbé.
I could not pick it up.
Ìgbà tí mo rí, mo wá pè wọ́n padà.
I called him back.
Lọ ní pásítọ̀, God bless you o.
Ṣé bá Olúwa kó bùkún fún yín?
Venerable, ẹ ṣé o.
Venerable sir.
Ní alẹ́ ọjọ́ kẹta, táwọn máa sùn táwọn máa jí, ojú méjèèjì dẹ̀ bẹ̀rẹ̀ sí ríran kedere.
The third night, Wakutana could wake up. My eye to see clearly.
Ṣé Jésù lẹ́ ń pàtẹ́wọ́ fún báyẹn?
Are you clapping for Jesus?
Ṣé oníṣẹ́ ìyanu lẹ́ ń pàtẹ́wọ́ fún báyẹn? Amen.
Amen.
Wọ́n wá ní pásítọ̀, venerable, ẹ jẹ́ kí n sọ èèyàn tí mo jẹ́.
Pastor, Venerable, let me tell you who I am.
I am a retired bishop of so so and so.
Mo jẹ́ bishop tó ti fi iṣẹ́ sílẹ̀.
Ah, ẹ̀ẹ́n bàbá wa nínú Olúwa, ẹ pẹ̀lẹ́ sà.
Say, Father in the Lord.
Wọ́n ní retiree ni mí o.
He said, this way I've seen to.
Ṣùgbọ́n ẹ bá mi fi àkáǹtì yín ṣọwọ́.
But send forth your account.
Ẹ máa ra recharge card.
Buy a recharge card.
Láàrin ìṣẹ́jú àáyá, mo bá rí omi ní sọ iye tó wọ yẹn jẹ́.
Within few minutes, I could not that amount.
Ẹ ló bá wọlé.
I saw it.
Ìyanu tí mò ń sọ ń bẹ̀ ni pé lóòótọ́ ọ̀tá gbé ogun.
What I'm saying there is, surely the enemy came with the battle.
Wọ́n fẹ́ fọ́ bàbá yẹn lójú pátápátá.
They want to blind this man.
Ṣùgbọ́n Bíbélì sọ pé olódodo ni Ọlọ́run tí yóò ṣe ọ̀nà àti yọ.
But our God is a righteous God. He who have made way through.
Ọlọ́run dẹ̀ ṣe ọ̀nà àbáyọ.
And God brought the successful path.
Kì í ṣe pé bàbá yìí rí mi sójú o.
Not that he saw me.
Àdúrà orí afẹ́fẹ́.
It was over praying.
Láàárọ̀ yìí, Ọlọ́run yóò la ọ̀nà àbáyọ fún ọ.
This morning, I make an escape plan for you.
Ẹ̀yin mélòó lẹ nílò ọ̀nà àbáyọ?
How many of us need escape route?
Ẹ ṣáájú ẹnìkan dìde.
Rise before somebody.
Ó máa sáré kọrin.
You sing this song.
Gbọ̀nà ìyanu yọ, gbọ̀nà ìyanu ṣe, ẹlẹ́dá mi ràn mí lọ́wọ́, gbọ̀nà ìyanu ṣe, gbọ̀nà ìyanu yọ, gbọ̀nà ìyanu ṣe, ẹlẹ́dá mi ràn mí lọ́wọ́, gbọ̀nà ìyanu.
Ọ̀nà ìyanu yọ, ọ̀nà ìyanu, ẹlẹ́dàá mi ràn mí ọ̀nà ìyanu ṣe.
Ọwọ́ rẹ̀ méjì méjì sábà àwọn ọba ṣó lórí ayé. Gbọ̀nà ìyanu yọ, gbọ̀nà ìyanu ṣe, ẹlẹ́dá mi ràn mí lọ́wọ́, gbọ̀nà ìyanu ṣe, óyá óyá.
Ọ̀nà ìyanu yọ, ọ̀nà ìyanu ṣe, ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́, ọ̀nà ìyanu ṣe.
Gbọ̀nà ìyanu ṣe. Ó yẹ kí ọ̀rọ̀ ayé rẹ ká ọ lára o. Méjì méjì. Gbọ̀nà ìyanu yọ, gbọ̀nà ìyanu ṣe, ẹlẹ́dá mi ràn mí lọ́wọ́, gbọ̀nà ìyanu ṣe. Óyá óyá.
Ọ̀nà ìyanu yọ, ọ̀nà ìyanu ṣe, ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́, ọ̀nà ìyanu ṣe.
Gbọ̀nà ìyanu yọ. Ẹlẹ́dá mi ràn mí lọ́wọ́, gbọ̀nà ìyanu. Ọwọ́ ẹ̀dá.
Ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́, ọ̀nà ìyanu ṣe.
Ẹlẹ́dá mi ràn mí lọ́wọ́, gbọ̀nà ìyanu ṣe.
Ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́, ọ̀nà ìyanu ṣe.
Ẹlẹ́dá mi ràn mí lọ́wọ́, gbọ̀nà ìyanu ṣe.
Ẹlẹ́dàá mi ràn mí lọ́wọ́, ọ̀nà ìyanu ṣe.
Gbọ̀nà ìyanu ṣe.
Ọ̀nà ìyanu ṣe.
Gbọ̀nà ìyanu ṣe.
Ọ̀nà ìyanu ṣe.
Gbọ̀nà ìyanu ṣe.
Ọ̀nà ìyanu ṣe.
Ẹlẹ́dá mi ràn mí lọ́wọ́. Jẹ́ kí ọwọ́ rẹ ga ju orí rẹ lọ.
Lift up your two hands.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ohùn rẹ̀ á bó ti gbogbo èèyàn mọ́lẹ̀.
Make sure your voice is loud enough.
Wà ní bàbá mi o.
My Father, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí lórí ohun tí mò ń là Kọjá yìí.
Over that which I'm passing through.
Lórí ogun tí mò ń là kọjá yìí.
Over that battle I'm passing through.
Mo dúpẹ́ torí pé ó máa lànà àbáyọ fún mi.
Thank you for you make a way through.
Ó yá àdúrà. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Torí lórí ogun tí mò ń là kọjá ó máa lànà àbáyọ.
Over the battle I'm passing through. That you make escape for me.
Ó máa lànà àbáyọ.
You make the way through for me.
Olúwa ò ṣeun.
Lord, I thank you.
Olúwa ò ṣeun.
Lord, I thank you.
Olúwa ò ṣeun.
Lord, I thank you.
Torí ó la ọ̀nà àbáyọ.
That you make a way through over my job.
Lórí iṣẹ́ mi. Ó la ọ̀nà àbáyọ.
You make a way through over my marriage.
Lórí ìgbéyàwó Ó la ọ̀nà àbáyọ.
You make the way through over my children.
Lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Appreciate it. Appreciate it.
Olúwa ó ṣe.
Lord, I thank you.
Torí pé ó la ọ̀nà àbáyọ.
That you make the way through.
Ògo ni forúkọ.
Glory be to the Jesus our Lord.
Jésù Olúwa wa. Ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ.
Begin to confess your sin to God.
Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó la ọ̀nà àbáyọ fún mi.
What are the sin you will not make you to make me to make the way plan for me?
Mo jẹ́wọ́ rẹ̀ láàárọ̀ yìí.
I confessed it this morning.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Máa bá a sọ o.
Talk to him.
Máa bá a sọ.
Talk to him.
Ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ kí àdúrà mi dàbí ariwo lásán.
Sin that will cause my prayer to become noise.
Ọlọ́run aláàánú o.
That merciful God.
Dáríjì mi.
Forgive me.
Dáríjì mi.
Forgive me.
Dáríjì mi.
Forgive me.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
A ti wá wà nínú agbami àdúrà báyìí.
We want to pray now.
Àdúrà àkọ́kọ́ tẹ máa gbà rèé.
The first prayer.
Orúkọ Jésù yẹn á pé mẹ́ta.
You call Jesus three times.
Bó ṣe máa pè é rèé.
This is how you call Jesus.
Orúkọ Jésù.
Jesus.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Jesus.
Ẹ̀yin ọkùnrin, ẹ sọ bẹ́ẹ̀ tó gbọ́ o.
And call the
Ó wọlé. Ó.
Is
Ẹ̀yin obìnrin, ẹ fún ọ lẹ́gbàmpù. Orúkọ Jésù. Orúkọ very good. Ẹ̀hẹ́n. Obìnrin náà ló máa ń pọ̀ ní ṣọ́ọ̀ṣì.
It is women that are most in the church.
Fẹ́mi òkùnkùn bá dẹ̀ fẹ́ wọlé, ọ̀dọ̀ wọn náà ló máa ń kọ́kọ́ gbà wọlé.
And the spirit of darkness stands for Shout!
Ẹ kígbe. Ọ̀nà tí ogun gbà wọnú ayé mi.
My battle, a battle came
Láàárọ̀ Olúwa dí pa.
This morning, Lord,
Ó yá àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ọ̀nà tí ogun gbà wọnú ayé mi.
Battle, battle gain access to my life.
Olúwa dí pa.
Lord, block it.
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 Ẹ sọ̀rọ̀. Làwọn ṣèkété ní sàkàlíà. Màkàtà yẹ́n sọ̀tòríà. Ọ̀nà tí ogun gbà wọnú ayé mi.
Battle, battle Lord, block it.
Olúwa dí pa. Olúwa dí pa. Olúwa dí pa.
Lord, block it.
Fún àdúrà.
Hear prayer.
Ẹ̀sùn Olúwa wá.
Jesus our Lord.
Ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, di ọwọ́ rẹ̀ méjèèjì.
Hold the neighbor two hands.
Ẹ jọ máa pe orúkọ Jésù mẹ́ta yẹn.
You call Jesus three times.
O ò ní jẹ́ kó wọlé.
You will not make it Jesus.
Orúkọ Jésù.
Jesus.
Orúkọ Jésù.
Jesus.
Orúkọ Jésù.
Jesus.
Wọ́n ní bàbá mi o.
My Father.
Ọ̀nà tí ogun gbà wọnú ayé ìránṣẹ́.
Pathway, battle gain access to my Lord, block it.
Olúwa dí pa. Ẹ sọ ní àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi.
My Father.
Ọ̀nà tí ogun gbà wọnú ayé ìránṣẹ́.
Pathway, battle gain access to my neighbor.
Olúwa dí pa.
Lord, block it. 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 Block it.
Àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ di ẹnì kejì mú.
Hold the next neighbor.
Orúkọ Jésù mẹ́ta náà ni.
Call Jesus three.
Tẹ́niyàn ò bá ti lanu sọ̀rọ̀, kó já ọwọ́ rẹ gbà.
If the person is not praying, move your head.
O ò ní jẹ́ kó falẹ̀.
You will not make it to be My Father.
Wọ́n ní bàbá mi o. Ọ̀nà tí ogun gbà wọnú ayé ìránṣẹ́ yìí.
Pathway, battle gain access to Block it.
Olúwa dí pa. Ẹ gbàdúrà. Orúkọ Jésù.
Jesus.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Ọ̀nà tí ogun gbà wọnú ayé ìránṣẹ́ yìí.
Battle gain access to my neighbor.
Olúwa dí pa. Olúwa dí pa.
Lord, block it.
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 Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Wọ́n àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ kọjú síbí. Mo fẹ́ kẹ́ gbàdúrà yẹn fún àwọn ọmọ yín.
Face here. I want you to pray for your children.
Mo ti sọ ọ̀rọ̀ ọmọbìnrin yẹn nínú ìpàdé àdúrà wa kan rí.
I've talked about this lady in one of our prayer meeting.
I was privileged to be the president of Baptist Student Fellowship at Ibadan.
Mo jẹ́ tó ń darí student pastor fellowship Ìbàdàn.
Rọra máa rush, máa rush. I was privileged to be a president of Baptist Student Fellowship at Ibadan Polytechnic.
Mo jẹ́ tó ń darí Baptist student at Ibadan Polytechnic.
Oh, ọmọ Yíbò, ah, ó dájẹ́ máa sọ Yorùbá mi lọ. Mo jẹ́ ààrẹ àwọn akẹ́kọ̀ọ́ Kìrìsìtẹ́nì ti Baptist Church ní ìlú ibi tí a ti lọ kàwé ní Ìbàdàn Poly.
I was student president fellowship of Baptist Church.
Ọlọ́run gbé ìpàdé àdúrà kan lé mi lọ́wọ́ láàárọ̀ kùtùkùtù.
Lord gave me a prayer meeting at every morning.
Láago 5 sí 6 lójoojúmọ́.
Exactly 5 to 6. Every Ẹ nínú pàdé yẹn ni ìyàwó mi náà ló ti wá sí pàdé yẹn, ibẹ̀ láti pàdé ara wa.
It was in that meeting I met my wife.
Mi sọ pé bẹ́ẹ̀ ni mo ti kẹnu sí o.
I did not say that is where I toast her.
Àti mo tiẹ̀ ti ṣe tán ní skul kọ́lọ́n tó sọ fún mi pé ibẹ̀ nìyàwó mi wà.
I was even done with school that told me she's my wife.
Bá a ṣe parí lọ́jọ́ yẹn, mo ṣáà rí àwọn obìnrin méjì tí wọ́n dúró.
I saw two ladies
No, ká tiẹ̀ tó parí ni.
before we even finished.
Wọ́n ò darapọ̀ mọ́ wa.
They did not join the meeting.
Wọ́n wá dúró síbi ògiri báyìí.
They were just waiting at the wall.
A dẹ̀ tó bí 100.
We were like 100.
Wọ́n máa pagbo yí wa ká báyìí ni.
They will round us about.
Mo wà láàrin, mo minister.
I was just finishing.
Gẹ́gẹ́ bí ajínrere tó ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa.
As an evangelist, I started.
Mo rí àwọn méjì, wọn gbàdúrà, wọn kàn wù wá báyìí.
They were just.
Mo kọ́kọ́ rò pé ìránṣẹ́ òkùnkùn ni.
I was thought they were agents of darkness.
Mo ti ń gbàdúrà, Olúwa, ṣáwọn tó ń rán wá sí mi rèé? Tí n bá lé àdúrà kan fáwọn tó ń gbàdúrà, èmi náà máa gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù.
Once I live, I pray also.
Bí mo ṣe ṣe orí ọ̀fẹ́ tó ń bára àwọn méjì wọn bá tún wọnú ilé mi wá.
They came to me.
Ah, mo wá rí ojú ẹnì kejì pọ̀ ọmọ kíláàsì mi ni.
I saw one of my class members.
Anna kọ́ lélẹ̀?
This is Anna.
Ó ní bẹ́ẹ̀ ni.
He said, "Yes, sir."
Olóbìnrin ni mo mú wá.
This is my friend.
Ó lóun ló ń gbé lọ́dọ̀ mi.
He stays with me.
Bá evangelist sọ̀rọ̀.
Talk to evangelist.
Ó wá jáde.
She went out.
Bó ṣe máa sọ̀rọ̀ báyìí, ó bú sẹ́kún ni.
She began to weep.
Ọmọ 20 something years ni.
A lady of 27 something years.
Ó pẹ́ kó tó wá sí school.
She was take time before she comes to school.
Ó ní mass com lòún wà.
I'm in the mass comm department.
Ó ní tóun notice ni pé òun ò tọ́ lérí o.
I've never urinated before.
Bọ̀bọ́ òun ti dé school yẹn, ọjọ́ àkọ́kọ́ tóun máa sùn nílé ẹni tóun sùn.
This day I could get to where I got to in school.
Òun lálàá pé òun wà létí kọ́tà, òun ń tọ̀ sí kọ́tà.
I dreamt I was urinating in gutter.
Àṣé orí foam ní foam ló ń tọ̀ sí.
I never knew it was someone's phone.
Ó ní bí ilẹ̀ ṣe mọ́, kíní ìbá bẹ̀rẹ̀ sí í rùn.
Day break. I began to I never noticed.
Àṣé ìtọ̀ obìnrin máa ń rùn ju ti ọkùnrin lọ. Yes or no?
Yes or no?
Àwọn obìnrin nínú ó dáa. Ó ní lóbìnrin yẹn bá fò dìde pé kí ló ń rùn báyìí?
What is smelling like this?
Ah, ó máa ń tọ̀ lé ní nonsense.
Why do you urinate?
No, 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 you can't stay here.
Oh, lè dúró síbí o.
Ó ní bó ṣe léwu jáde nìyẹn.
That's how chased me out.
Ó ní ilé kejì tóun tún ti lọ squat.
I went to school.
Òun tún tọ̀ lé.
He bedwetted.
Ó ní tó wá rú òun lójú rẹ̀ o.
So this is the mystery there.
Ibi kẹta tóun lòun tún tọ̀ lé.
The third place I bedwetted.
Bóun ṣe sá wá sílé nìyẹn.
I ran back home.
Pé mummy, nǹkan kan ń ṣẹlẹ̀.
Ma, Something is wrong.
Òun lójọ́ kìíní lé, òun ò tọ̀.
First day I could not.
Òun lójọ́ kejì, òun ò tọ̀.
Third I could not.
Òun lójọ́ kẹta, òun ò tọ̀.
Third I could not relate.
Mummy ní ogun ti ṣe padà sí school.
Go back to school.
Ó ní bóun ti ṣe dé school.
To school.
Òun ti wá lọ wá room fúnra òun.
There was a room on her own.
Lòun bá tún tọ̀ lé.
She bedwetted again.
Ọ̀rẹ́ òun ìlú wa ń wàásù fún un pé evangelist kan wà ń bẹ yẹn, ṣé wàá lọ síbẹ̀?
Like an evangelist, go there.
Mo ní àdúrà báyìí ló máa gbà.
So these are the certain prayer you fast this way.
Gbà àwẹ̀ báyìí. Ìjọba ìwà ká ṣe deliverance.
Come and let's do another We began to pray with her.
Àwa méjì làwa bẹ̀rẹ̀ sí gbàdúrà pẹ̀lú ẹ̀. Gbogbo ìwọ fa ẹlẹ́sìn mẹ̀sìn nínú ayé ọmọdé yìí.
You arrow of shame in the life of this one.
Jáde!
Come out!
Gbàdúrà dé level kan ló dẹ̀ ṣubú.
Because she felt down and the spirit went out.
Ẹ̀mí yẹn jáde. Mo wá sọ fún pé láràárọ̀ tílẹ̀ bá ti mọ́, ìwọ náà máa darapọ̀ mọ́ program tá à ń ṣe.
This morning, every morning, you join our program.
Tá a bá ti ṣorí ọ̀fẹ́ tán, àwọn èèyàn máa wá rí mi nínú ilé mi o.
Once you share the grace, people come to see me.
Ṣàrọ̀ra sí curtain.
Just open the curtain.
Evangelist.
The evangelist.
Èmi náà dẹ lóhùn pé ṣé o rí kinní yẹn?
Did you see that stuff?
Tó bá sọ pé o ò rí, màá ní kó máa lọ.
If you say no, I will say go.
Fún ọjọ́ 7 bá a ṣe máa ṣe nìyẹn.
For 7 days I will do it.
The first day ló bá dé.
Lọ́jọ́ kìíní, he came.
Mo rí pé ó rẹ́rìn-ín.
I saw she was smiling.
Mo ní bó o ní, ṣé o rí kinní yẹn?
Did you see that?
Ó ní mi ò rí.
He said no.
Mo ní máa lọ.
I said go.
Bó ṣe ṣe fún ọjọ́ 7 nìyẹn.
That is how she did for 7 days.
Ọlọ́run dẹ̀ bá ogun yẹn wí.
And God put an end to that battle.
Ọ̀nà wo ni ogun gbà wọnú ayé àwọn ọmọ rẹ?
Pathway has battle against our children.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Ah, Jesus Christ.
Wà ní bàbá mi o.
My Father.
Ọ̀nà tí ogun gbà wọnú ayé àwọn ọmọ mi.
Pathway battle against the life of
Olúwa dìbà. Ẹ sọ ní àdúrà. Rábọ̀ sèkété lákòókò. Ẹ sọ̀rọ̀.
Yes.
Olúwa dìbà.
Lord it.
Olúwa dìbà.
Lord, block it.
Olúwa dìbà.
Lord, block it.
Ọ̀nà wo?
The pathway.
Ogun gbà wọnú ayé àwọn ọmọ mi.
Battle against the life of my children.
Olúwa dìbà.
Lord, block it.
Olúwa dìbà.
Lord, block it.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Rábọ̀ sẹ́ńdẹ̀.
Ah.
Àdúrà.
Yeah.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Má gbàgbé pé à ń gbàdúrà lórí ọ̀nà àbáyọ.
We are praying the escape route.
Sọ pé ọ̀nà wo ni ogun gbà wọnú iṣẹ́ ọwọ́ mi?
What way the battle gain has the works of
Olúwa bá mi dí pamọ́ ni.
Block it today.
Sọ di àdúrà. Bàbá mi o.
My Father.
Ọ̀nà wo ni ogun gbà wọnú iṣẹ́ ọwọ́ mi?
What way battle gain To the works of my hands.
Olúwa dí pa.
Lord, block it.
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 Ẹ gbàdúrà yìí dáadáa o.
Pray very well.
Ẹ gbàdúrà yìí dáadáa.
Pray very well.
Yes.
Aha.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Torí obìnrin ni mo ṣe máa pe àdúrà kẹta yìí.
I will call this prayer for the sake of this woman.
Orúkọ Jésù mẹ́ta yẹn náà.
Call Jesus three times.
Òkùnkùn tó sáré wọnú ìrìn àjò mi lójijì.
Darkness that enter my journey life.
Bọ́ọ̀rọ̀ Olúwa.
Yeah, Come out.
Ó yá jáde. Sórí tán bá ti ń sọ pé jáde, ìwọ náà ya gbàdúrà o.
See, pray if they are praying.
Tó bá jáde kó má wọnú ayé rẹ̀.
Once you come out, it will not come to your life.
Wá pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Òkùnkùn tó sáré wọnú ìrìn àjò mi lójijì.
Darkness that hunt to my journey life.
Mo bá ọ wí ní orúkọ Olúwa.
Be with you in the name of Come out.
Ó yá jáde. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Oh, Jesus.
Bàbá mi o.
Father.
Òkùnkùn tó sáré wọnú ìrìn àjò mi lójijì.
Darkness that hunt to my journey I do it in the name of Come out.
Mo bá wí ní orúkọ Olúwa. Jáde. Jáde.
Come out.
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 Aha.
Yes.
Rakata. Makani.
Aha.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Òkùnkùn tó sáré wọnú ìrìn àjò mi lójijì.
Darkness into my journey
Ó yá sọ̀rọ̀. Ó jáde.
Come out.
Ó jáde.
He's coming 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 out.
Aha.
Yes.
Máa bó ṣe ẹ̀wọ̀n tó Olúwa ṣe.
Look at what the Lord is That woman.
Ẹ̀rọ ọmọbìnrin yẹn lọ́wọ́. Jáde. Jáde. Jáde.
Come out. Come out. Come out. Come out.
Fi àgọ́ ọmọbìnrin yẹn sílẹ̀.
That body.
Ẹ̀rọ ọmọbìnrin yẹn lọ́wọ́.
Eba, eba, eba.
Jésù Olúwa wa. Mo ti rí ọmọbìnrin yẹn, ẹgbẹ́ dìde.
Lift her up.
Ẹgbẹ́ dìde.
Lift her up.
Má fi àdúrà ìṣeré o.
Don't joke with this prayer.
Wàá gbà ní ìgbà kejì.
You are praying the second time.
Orúkọ Jésù ẹyọ kan.
Call Jesus.
Wà ní orúkọ Jésù.
Name of Jesus.
Ó ṣe máa pè é nìyẹn.
That is
Òkùnkùn wo ló sáré wọnú ayé mi lójijì?
Darkness that run to my life suddenly.
Bọ́ọ̀rọ̀ Olúwa.
The words of the
Ó yá jáde. Ẹ sọ ní àdúrà. Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
Father.
Òkùnkùn wo ló sáré wọnú ìrìn àjò mi lójijì?
What darkness that run to my journey life suddenly?
Olúwa bá wí.
Lord, Come out.
Olúwa jáde. Jáde.
Come out.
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 Jáde.
Come out. By fire.
Allah.
Yes.
Obìnrin yẹn múra.
That woman Aha.
Ó jáde. Ó jáde.
He's coming out.
Ọwọ́ iná ti jáde.
And the fire is out.
Àbò sókè tó yá. Ayé rí mo sáré.
Yes.
Jáde.
Come out.
Aha, aha.
Yes.
Yes.
Aha.
O ṣé Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa. O ṣeun Olúwa.
Thank you, Father.
Ẹ tẹ ọwọ́ méjèèjì.
Stretch forth your two hands.
Fẹ́ fi àṣẹ lé àdúrà ká tó gba ètò kan.
I want to play on this.
Mo pàṣẹ.
I declare.
Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa.
I prophesy in the name of the Lord.
Bí àmì rẹ bá pé méje.
If your amen can be settled,
Òkùnkùn tó sáré wọnú ìgbéyàwó rẹ lójijì.
darkness that runs to your marriage suddenly,
Òkùnkùn tó sáré wọnú iṣẹ́ rẹ lójijì.
darkness that runs to your job suddenly,
Òkùnkùn tó sáré wọ ojú àlá rẹ lójijì.
darkness that runs to your dream life suddenly, has mar your path currently.
Tó ń da ayé rẹ rú lọ́wọ́lọ́wọ́. Bí àmì rẹ bá pé méje.
Your amen can be settled.
Iná lé wọn jáde.
Amen. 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 Amen.
Ẹ gba eléyìí báyìí. Ọ̀nà àṣeyọrí tí ọ̀tá tì mọ́ mi.
That battle of silence the enemy have closed against me.
Wàá máa wá pariwo.
You begin to shout.
Efata.
You begin to shout. Ephphatha.
Kí ni ìtumọ̀ Efata? Ìwọ ṣí. Ọ̀nà àṣeyọrí tí ọ̀tá tì mọ́ ayé mi.
Battle of silence the enemy have closed against me.
Efata.
Ephphatha.
Bóyá máa ṣí. Bóyá máa ṣí. Bóyá máa ṣí. Ẹ sọ ní àdúrà. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọ̀nà àṣeyọrí tí ọ̀tá tì mọ́ ayé mi.
The path of success closed against my life.
Tí ọ̀tá tì mọ́ iṣẹ́ mi.
Closed against my Ephphatha.
Efata. Bóyá máa ṣí.
Right.
Máa ṣí. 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 Ráàbò sàkàrà.
Aha.
Jésù Olúwa wa.
Jesus.
Gbọ́ bí a ti ní kí n sọ fún ìránṣẹ́ yìí.
Hear this.
Torí ó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ májẹ̀mú àánú láàárọ̀ yìí.
Because you're under the covenant of mercy ministration, in that debt you are
Nínú ogun gbèsè tó wà yẹn. Olúwa yóò la ọ̀nà àbáyọ.
works too.
Ẹ jẹ́ Let us pray.
Jẹ́ kí gbogbo wa sọ di àdúrà. Nínú oko gbèsè tí ọ̀tá jù mí sí.
In that battle of death, the enemy has put me to.
Nínú oko gbèsè tí ọ̀tá ju iṣẹ́ mi sí.
In that battle of death, the enemy has put me to.
Olúwa la ọ̀nà àbáyọ.
That
Ẹ gbàdúrà. Oya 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 gbàdúrà.
I pray.
Olúwa, nínú oko gbèsè tí ọ̀tá jù mí sí.
Lord, in that battle of The enemy has put me to.
Nínú oko gbèsè tí ọ̀tá ju ayé mi sí.
In that battle of death, the enemy has put my life.
Olúwa lànà àbáyọ.
Lord, make the way Make the way through.
Olúwa lànà àbáyọ. Olúwa lànà àbáyọ.
Make the way through.
Ṣé ń gbàdúrà ṣá?
Are you praying at all?
Ilé àdúrà láwọn máa pè é.
He said, my place will be a room of prayer.
Lànà àbáyọ.
Make the way through.
Lànà àbáyọ.
Make the way through.
Lànà àbáyọ.
Make the way through.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ jẹ́ gbàdúrà mẹ́rin tó kù torí àkókò wa.
Let's pray the four because of our time.
Olúwa, nínú ogun tí ọ̀tá tẹ orí mi bá sí.
Lord, in the battle the enemy has subjected me to.
Olúwa tó ń jẹ́ ọ̀nà.
Lord, who is the way?
Àbẹ́ mọ̀ pé òun ló ń jẹ́ ọ̀nà.
He is the way.
Ó ní ẹ la ọ̀nà fún ẹni tó ń ṣe kí ni tó ń kọjá ní ijù. Kí ló porúkọ ẹ̀? Ó ní Já ní orúkọ rẹ̀.
Jah is the name.
Jésù tún débì kan níbi tó ti ń wàásù, ó ní èmi ni ọ̀nà àti kíni òtítọ́ àti ìyè.
Say, I am the way and
Ẹ kígbe.
Shout.
Àdúrà ọmọ oníkẹgbà yẹn.
What prayer did I ask us to pray?
Àwọn kọ́kọ́ ńlá ni wọ́n ń padé ni. Ẹ ṣe nínú ogun tí ọ̀tá tẹ orí mi bá sí.
In that battle the enemy has subjected me to.
Bóyá ogun ojú àlá ni.
Is it the battle of the dream?
Ogun àìrọ́mọbí ni.
Is the battle of not giving birth?
Ogun àìráláàánú ni.
Is the battle of seeing helpers?
Ogun àìríṣẹ́ ni.
Is the battle of seeing help?
Bọ̀dá kan wà nínú church bí ń sìn.
The brother in a church now
Ó lè testify sí tí mò ń sọ yìí.
will testify to what I want to say.
Wọ́n máa ń wá sí wákàtí ìtúsílẹ̀ every Wednesday.
He do come to our deliverance every Wednesday.
In fact, mo ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ torí ìyanu yẹn wọ́n ti di ọmọ ìjọ wa.
He has become a church member now.
Wọ́n ń wá iṣẹ́.
He was seeking for a job.
Wọ́n bá bá mi lọ́fíìsì.
Came to meet me at the office.
Every time náà máa ń wá.
Every time he usually come.
Wọ́n á lókè ẹ lọ gba àwẹ̀ ọjọ́ 3.
Go and fast 3 days.
Ẹ lọ gba àwẹ̀ ọjọ́ 3.
Go and fast for 3 days.
Tẹ bá parí ẹ̀kẹ́ wá.
When you finish, come.
Adẹ̀gbàdúrà.
And we pray.
Ṣé ẹ mọ̀ pé bá a ṣe ń parí àwẹ̀ yẹn tán?
As we finish the fast,
Ọ̀nà mẹ́ta ni wọ́n ti fi iṣẹ́ lọ ọkùnrin.
it was three pathway that they called for job.
Ó dẹ̀ ti rí iṣẹ́ yẹn, ó dẹ̀ ti ń ṣiṣẹ́ yẹn.
And he has seen the job, he's not doing the job.
Tí bọ̀dá yẹn bá wà mẹ́ẹ̀kó kí hallelujah.
If you are there, shout hallelujah.
Fún ọ̀gbọ́n. Ẹ̀hẹ́n. Ìwọ náà mo máa fi ọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ẹ̀rí láìpẹ́.
I will use your case as a case of testimony.
Ẹ kígbe.
Shout.
Oh my God, oh my God. Ẹ gbàdúrà yìí dáadáa.
Pray very well.
Mẹ́ta tó kù á dẹ̀ máa lọ.
And we'll go.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Nínú ogun tí ọ̀tá tẹ orí mi bá sí.
In that battle the enemy has subjected God is the way.
Olúwa tó ń jẹ́ ọ̀nà. Ọ̀nà àbáyọ fún mi.
The way through for me.
Ẹ sọ di àdúrà. Oya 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 oya. Bàbá mi o.
My Father.
Nínú ogun tí ọ̀tá tẹ orí mi bá sí.
In that battle that the enemy has subjected me to.
Olúwa tó ń jẹ́ ọ̀nà.
God is the way.
Ó yá la ọ̀nà.
Make the way for me.
La ọ̀nà.
Make a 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 way for me.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo fẹ́ ká tún àdúrà yẹn gbà.
I want us to repeat that prayer.
Obìnrin kan máa ń pè láti ìlú Canada pé kí n gbàdúrà fún.
A lady do come from Canada to pray together.
Èmi ò mọ̀ pé ó ní ogun àìsàn kan lára.
I never know she has sickness in her body.
Lọ́jọ́ kan ló wá sọ àwọn ogun tó ń là kọjá.
On certain day, she began to narrate her story.
Mo ní ẹ mọ̀ pé tèmi ò ju àwẹ̀ lọ, ẹ máa gbà àwẹ̀ o.
So you will fast.
Ó ní mo ti ready.
He said, I'm ready.
Ṣaago 6 àbágo 3?
Is it 3 or 6?
Mo ní ṣé afẹ́fẹ́ ìlú yìí á jẹ́ kẹ́ gbà di aago 6?
Without weather, be to fast to 6.
Ó ní pásítọ̀ tẹ́ bá ní kí n gbà di aago 9.
But if you ask me to pray till 9, I never know battle has not come.
Àṣogun òde lèèyàn gbà wẹ̀.
That is why you have not fasted.
Ó gbà di aago 6.
She fasted to 6.
The last day ó dẹ̀ gbé omi sókè àti òróró.
She lifted water and oil.
A dẹ̀ gbàdúrà.
We prayed to it.
Lẹ́yìn tó mú mi fúnra, mo ti ka testimony ẹ̀ ń bíbá rí.
I have read her testimony.
Fúnra rẹ̀ ló pè mí.
But said she called me.
Ó ní lẹ́yìn òun lọ ṣe test.
I went to do consultation.
Mi ò mọ orúkọ kíní yẹn dáadáa, hepatitis àbí kí ló ń pè é? Hepatitis, hepatitis, ẹ̀hẹ́n. Ẹ ṣáà ti mọ ohun tí mò ń sọ. Ẹ̀hẹ́n. Wọ́n ní káwọn tó kúrò Nàìjíríà ló ti wà lára wọn.
It has been with me this one.
Àwọn tó dé lu Canada ó tún wà lára wọn.
Because the thing is still there.
Ṣùgbọ́n lẹ́yìn tí àwọn mu omi yẹn tán, àwọn dẹ̀ lọ ṣe test.
After she drank that water, she went to consult.
Wọ́n ní kò sí tó ń jẹ́ hepatitis mọ́.
There is nothing called hepatitis again.
Ṣé Jésù lẹ́ ń pàtẹ́wọ́ fún báyẹn?
Are you clapping for Jesus?
Ó yẹ gba méjì tó kù.
Pray this to it.
Ọ̀nà àṣeyọrí tí ò là fún mi rí.
The path of sorrow have not been opened for me.
Olúwa, kí òòrùn ọdún yìí tó wọ̀.
Before this year marks end,
Olúwa, la ọ̀nà náà.
Make the way.
Ẹ gbàdúrà.
Name of Jesus.
Bàbá mi o.
My Father, The way of success.
Ọ̀nà àṣeyọrí. Ọ̀nà àṣeyọrí tí ò là Olúwa jẹ́ ó là.
The way of success have not been opened up. Lord, let it open.
Olúwa jẹ́ ó là.
Lord, let it open.
Olúwa jẹ́ ó là.
Lord, let it open.
Máa là.
Lord, open.
Ọ̀nà àṣeyọrí.
The way of success.
Ọ̀nà ìrànlọ́wọ́.
The way of help.
Ọ̀nà ìgbéga.
The way of upliftment.
Olúwa jẹ́ ó là.
Lord, let it open.
La ọ̀nà àbáyọ fún mi.
That way of success.
Ọlọ́run ọ̀nà àbáyọ.
God of the way.
Ọ̀nà àbáyọ fún mi.
Make the way of success Make the way That way of success.
Ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ. Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà kan tó kù àsọtẹ́lẹ̀ nínú orin ni. Àdúrà kan tó kù àsọtẹ́lẹ̀ nínú orin.
Our last prayer is a prophetic song in song.
Èèyàn márùn ló máa kọ́ fún.
You sing for five people.
Wàá na ìka wòlíì rẹ, middle finger yẹn.
Stretch your prophetic finger.
Wàá kọjú sí ẹnìkan.
You face the first person.
Wàá kọjú sí ẹnìkan.
You face the first person.
Ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là. Ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà rẹ̀ máa là, ọ̀nà rẹ̀ á là o. Á là, á là.
Ọ̀nà rẹ̀ á là, ọ̀nà
Ẹnì kìíní sì nìyẹn o.
Ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là,
Ọ̀nà rẹ̀ á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà rẹ̀ máa là, ọ̀nà rẹ̀ á là. Ẹnì kejì dà. Ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là. Á là. Ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà rẹ̀ máa là, ọ̀nà rẹ̀ á là. Ẹnì kẹta. Ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là. Á là. Ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà rẹ̀ máa là, ọ̀nà rẹ̀ á là. Ẹnì kẹrin dà. Ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là. Á là o. Ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là, ọ̀nà rẹ̀ á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà rẹ̀ máa là, ọ̀nà rẹ̀ á là o. Amen.
Amen.
Ẹ tún wá ẹnì karùn-ún. Ẹ̀yin lẹ́nì karùn-ún, ẹ gbọ́wọ́ sí àyà yín.
You place hand on your
Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là. Ó kù ìgbà méjì. Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là. For the last time. Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Àlá. Ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là. Ọwọ́ ẹ̀dá. Ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là. Ọ̀nà mi á là o. Ọ̀nà mi á là o. Ọ̀nà mi á là o. Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́. Bàbá orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà á ní Ọlọ́run tó ń jẹ́ ọ̀nà.
God is the way.
Ọ̀nà tó bá wá fẹ́ kó là wá ní ó yá máa là fún mi.
Whatever way you want him to open, you tell him.
Ọ̀nà iṣẹ́ ológo máa là.
About the glorious job open.
Gbogbo ẹni tẹ́ ń gbóhùn mi lórí afẹ́fẹ́ wà ní ọ̀nà ìwé ìgbélú mi, work authorization máa là.
Hearing me online. The way of my work authorization, my stay.
Ọ̀nà àṣeyọrí máa là.
My way of open.
Ọ̀nà ìwé ìgbélú máa là.
My way of stay open.
Ọ̀nà ìgbéyàwó máa là.
Marriage stay open.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Ọlọ́run tó jẹ́ ọ̀nà.
God is the way.
Àbáyọ fún mi.
Open the way
Ẹ̀sọ́ mi àdúrà. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọlọ́run tó ń jẹ́ ọ̀nà.
God is the way.
Ó la la ọ̀nà fún mi.
Open the way for me.
Ọ̀nà wo ló fẹ́ kó là?
What way do you want it to open?
Ọ̀nà àṣeyọrí.
The way of success.
Ọ̀nà iṣẹ́.
The way of job.
Ọ̀nà ìrànlọ́wọ́.
The way of help.
Ọ̀nà ìgbéyàwó.
The way of marriage.
Ọ̀nà ìwé iṣẹ́.
The way of job.
Ọ̀nà ìwé ìgbélú.
About your stay.
Ọ̀nà ọmọ ológo.
About glorious children.
Sọ fún un.
Talk to him.
Olúwa jẹ́ kí ọ̀nà tèmi náà là.
Lord, let my way be true.
Jẹ́ kí ọ̀nà mi ó là.
Let my way be true.
Jẹ́ kí ọ̀nà mi ó là.
Let my way be true.
Ògo ni forúkọ rẹ.
Glory be to the
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tọwọ́ bọ àpò rẹ kó o mú Ọrẹ àdúrà mi gbà jáde kí n gbàdúrà fún ọ.
Put your hand in your purse and bring out the offering.
Máa múra láti ṣe àmì tó nítumọ̀.
Fear to say amen.
A kọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ó ní olódodo ni Ọlọ́run,
It is written in the word that God is a righteous God.
ẹni tí yóò ṣe ọ̀nà àti yọ.
He that made the way through for this cause,
Nítorí náà, ọ̀nà àbáyọ tí ayé rẹ nílò, Olúwa la ọ̀nà náà.
the path of success in your life needs that way for you.
Àwọn ọkùnrin nìkan ló ń ṣàmì o.
Only the men are saying amen.
Nínú ogun tí ọ̀tá tẹ orí rẹ bá sí,
In that battle the enemy has subjected
Olúwa la ọ̀nà àbáyọ.
the way through.
Nínú ogun ojú àlá tí ayé rẹ wà, Olúwa la ọ̀nà àbáyọ.
In that battle of the thing your life is through that way.
Gbogbo ogun ọlọ́jọ́ pípẹ́, lónìí Olúwa la ọ̀nà àbáyọ.
Every long time battle, the Lord made the way through.
Ọ̀nà tí ogun gbà wọnú ayé rẹ,
The pathway battle gain access to your life.
Mo sọ bí wòlíì Ọlọ́run, Olúwa di bàbá.
I speak as a prophet of God. Close that part.
Bí àmì rẹ bá wá pé méje,
If your amen can be seven, the path of success
ọ̀nà àṣeyọrí tí ò tí ì là fẹ́nikẹ́ni rí nílé bàbá rẹ, Ìwọ tó ṣe àmì méje, ọ̀nà rẹ là.
never been opened up to anyone in your family. If you can say seven Amen. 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 Amen.
Ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe, jẹ́ ká fi àdúrà yìí ṣọwọ́ sí àwọn ènìyàn wa.
Let's send this prayer to our relatives for help in prayer.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sí orí nọ́mbà yìí tàbí kẹ́ fi WhatsApp message ṣọwọ́ 080 238 126 85.
You can call on this number or you can send WhatsApp message 080 238 126 85.
Tẹ́ bá tún fẹ́ gbádùn àwọn àdúrà wa mìíràn, ẹ lè lọ sí orí YouTube kẹ́ ṣàwárí Pásítọ̀ Túndé Bámigbóyè tàbí kẹ́ ṣàwárí Wákàtí Ìtúsílẹ̀.
You want to enjoy series of our prayer? You can go to the YouTube, search Pastor Tunde Bamigboye or search Wakati Ìtúsílẹ̀.
Ẹ máa rí ogunlọ́gọ̀ àwọn àdúrà wa níbẹ̀.
Meet series of our prayer there.
Bákan náà ni tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ Yorùbá Prayer Team lórí Facebook àti ní bí àwọn ọmọ ẹgbẹ́ over 8,000.
You want to join the Yoruba prayer team on our Facebook. We have up to 8,000 members.
Ìwọ náà lè darapọ̀ mọ́ wa lórí Facebook ní Yorùbá Prayer Team kó fi orúkọ rẹ ṣọwọ́ láti lè máa gba àwọn àdúrà ojoojúmọ́ wa.
You can also join us on our Facebook on Yoruba prayer team. Send forth your name for you to enjoy our daily prayer.
Mo ń gbọ́ Ọlọ́run gbọ́ pé lára àwọn ẹ̀rí tó máa jẹ́ kó sì tó parí, òun náà ni pé o ti pàdé ènìyàn rere.
I trust God that among your testimonies before this book comes to an end is that you have met good people.
Sàmì dára pé o ti pàdé ènìyàn rere.
You have met with good people.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
So shall it be.
Ògo ni forúkọ Olúwa.
Glory be to God.
Grace.